إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Akíra wa kí ẹ̀yin olólùgbọ́ wa tẹ̀ ń gbọ́ wa látorí ìkànnì Sunna TV tó ń wáyé láti ìlú Kútọ́nù, látorí ọwọ́ ìnáwó, iná ìgbìyànjú, iná àrísìkí àwọn alájẹ wa Abdulrazak Seifu Àríkọ́ṣe, alájẹ wa Musa Seifu Àríkọ́ṣe, tó fi dórí alájẹ wa Yakubu Seifu Àríkọ́ṣe. Ọlọ́run tó ṣe yín bó ti ṣe yín, tó ní kẹ́ jẹ́ àríkọ́ṣe dáadáa, torí èyí tẹ́ ń ṣe yìí, ní tí èèyàn gbọ́dọ̀ ṣe ìkẹ́gbẹ́ ìwá èrò pé kóun náà lè ṣerú ẹ̀, tí ó máa fi jẹ́ pé orúkọ tẹ́ ń jẹ́ àríkọ́ṣe, àríkọ́ṣe rere, àríkọ́ṣe dáadáa. Ọlọ́run jẹ́ dí àríkọ́ṣe dáadáa náà kalẹ̀ o.
آمين.
Àtẹ̀yìn àti àwọn tán wá gbé ètò náà dání látòrí Sheikh Dr. Abdulrahim Shitu Sani,
أدام الله حياته.
ọmọ bàbá wa ní Sàkété, Ọlọ́run kó bùnkún kẹwọn lálẹ́ kìyàmọ̀.
آمين.
Àti Sheikh Dr. Abdulwasin Idris Akànní tí wọ́n jẹ́ olùdarí ètò yìí tó fi ń wá sórí afẹ́fẹ́ tá a fi ń kàn sí rẹ ní àtẹ̀yìn àtàwọn àtàwa. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Ọ̀rọ̀ wa tó fẹ́ wáyé lórí ètò wa tèní, almutawaddi'un, àwọn onítẹ̀ríba.
المتواضعون ومكانتهم عند الله وعند الناس.
Àyè wo ni èèyàn máa ń ti ara àtẹríba ní lọ́dọ̀ Ọlọ́run Ọba? Ipò wo sì nìyẹn máa ń ti ara àtẹríba ní lọ́dọ̀ àwọn ènìyàn? Tá a bá sọ pé a fẹ́ sọ̀rọ̀ nípa àtẹríba, ẹ rí i pé tá a bá wí, á ní ó ní ìwà ìtẹríba. Gbogbo àwọn ìwà tó kù tọ́mọ ènìyàn máa ń sábà ní, wọ́n yìí fi ìkan tì sára ìmíì tó yàtọ̀ sí tẹríba. Wọ́n ní ó níwà tẹríba, ó níwà rẹ̀lẹ̀.
Inshallah.
Wọ́n yà tó fi tì sí ara ìdàkejì ẹni, ó níwà gbéraga, ó níwà àfojúdi. Bíyàn bá jẹ́ náwó náwó, wọn ò ní sọ pé ó níwà ká náwó, wọn ò ní sọ pé ó níwà ká fẹ́ràn obìnrin. Kódà béèyàn bá ní ṣìnà, wọn ò ní sọ pé ó níwà ṣìnà, wọn ló ní ṣìnà. Béèyàn bá jẹ́ aláfọwọ́rá, wọn ò ní sọ pé ó níwà àfọwọ́rá, ó láfọwọ́rá, ó lólè. Gbogbo ọ̀wà tó èèyàn bá wá ní, kò séyìí tí ó lọ tó gúnrégé tó ṣe pẹ̀kí rẹ̀ kí bíi pé kán sọ pé èèyàn níwà tẹríba. Ìwà tẹríba náà làkòrí ìwà, òun náà ní ìwà.
التواضع.
Ìtẹríba tẹrí yẹn, Ádámù tààlí wàtàkàbúrì.
والتكبر على أحد من الناس.
Òun náà ni kéèyàn mọ́ rí rẹ̀ lórí ẹnìkan o, kéèyàn mọ́ rí rẹ̀ pé òun ju ẹnìkan lọ. Ó lè jù yẹn lọ, àmọ́ kó wá ríra ẹ̀ pé wọ́n ní ojú tó bá wo dígí, agbé dígí lẹ̀ yìí pé kí ojú ó rí, kó rí ara ẹ̀ láti bí dígí ni. Ojú ò gbọ́dọ̀ ríra ẹ̀, èèyàn ò gbọ́dọ̀ ríra ẹ̀. Èèyàn gbogbo tóun kéèyàn jẹ́, èèyàn gbọ́dọ̀ ní ìwà tẹríba, kó gbọ́dọ̀ pé èmi ní, kó wá ríra ẹ̀ pé èmi mo tó báyìí, èmi mo jẹ́ báyìí. Làwọn Lárúbáwá gan fi máa ń sọ yìí pé inni a'udhu bika min kalimati ana. Ọlọ́run, mo wá ẹ lólùṣọ́ kúrò níbi gbólóhùn pé èmi, èmi. Ah, tí a bá sọ pé èmi, èmi nì, Ó ti ń túmọ̀ pé èèyàn ń ríra ẹ̀ tó ti di pé èmi nì tá ni wọ́ àtàwádùn.
وعدم التعالي والتكبر على أحد من الناس.
Wọ́n wá sífàtú mahmuda, kò sẹ́ni tí ò níwà tó dá ìwà rẹ̀ lẹ̀ láyé.
تؤدي إلى طهارة النفس.
Ìwà tí kì í fa ìbínú fún yàn, òun ni ìwà tẹríba. Ìwà tí kì í fa ìkórìíra fún yàn, òun ni ìwà torí ìwà tẹríba, tí sì máa ń jẹ́ kẹ́mi èèyàn ó clear, torí pé èèyàn ò ní ríra ẹ̀ ní kó débi kó yóò wá jọra ẹ̀ lójú. Wọ́tẹ́dẹ̀ òun
وتدعو إلى المودة والمحبة
wal musawati bayna nasi, yóò jẹ́ kí wọ́n máa fẹ́ ọ, yóò máa jẹ́ kí wọ́n máa kó ẹ mọ́ra, yóò sì jẹ́ kó máa ríra rẹ pẹ̀lú àwọn ènìyàn pé àjúra wa náà lọ, àparò kan ò ga jù kan lọ, àfẹ́yí tó bá gorí ebè.
بين الناس. Ogun ebè.
Àwọn èèyàn wá sọ pé orí ebè tó gùn yẹn náà ló fi ń jẹ́ pé ó ju àwọn míì lọ, àmọ́ wọn ò ní ríra ẹ̀. Bẹ́yẹn bá wá ní mímọ̀ ni kò gbọ́dọ̀ ríra ẹ̀, bó bá lówó ni kò gbọ́dọ̀ ríra ẹ̀, bó bá nípò ni kò gbọ́dọ̀ ríra ẹ̀, bó bá lọ́lá ni kò gbọ́dọ̀ ríra ẹ̀. Ni wọ́n fi ní alówó máa ní wà kí ló ní,
Kí ló ní?
alọ́lá máa ní wà kí ló jẹ́,
Kí ló jẹ́?
anímímọ̀ máa ní wà kí ló ní,
Kí ló ní?
anípò máa ní wà kí ló ní, ìwà là ò bùkátà lára rẹ̀, ìwà là ò bùkátà lára rẹ̀, ìwà.
Kí ló ní? Ìwọ la bùkátà lára ẹ̀, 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 ìwọ la bùkátà lára ẹ̀.
Gbogbo nítorí o jẹ́, gbogbo nítorí o ní, gbogbo òpò tó wù kó lè wà nínú ayé, ìwà là ò bùkátà lára rẹ̀.
Ìwọ la bùkátà lára ẹ̀, ìwọ la bùkátà lára ẹ̀.
Làwọn Yorùbá fi sọ pé ìdọ̀bálẹ̀ kọ́ níwà, bó bá dọ̀bálẹ̀ jẹ́ kọ́kàn ẹ̀ náà dọ̀bálẹ̀. Ìzáta wàdán alikọ́lìbú khasha àtìlìjàwárì, torí ẹlòmíà dọ̀bálẹ̀ fún yàn, òkèlè mí ẹ wà.
خشعت الجوارح.
Ó dọ̀bálẹ̀ láàyè torí pé mi ń gbọ́dọ̀ má dọ̀bálẹ̀ fún wọn bí tí mo ti dọ̀bálẹ̀, bí wọn bá dọ̀bálẹ̀ ẹ̀tẹ́ ni ó jẹ́ fún ọkàn rẹ̀ ò tẹ̀.
إذا تواضع القلب
Àmọ́ tí ọkàn bá ti tẹ̀, khasha àti
خشعت الجوارح.
ara náà lọlẹ̀, ara náà tẹ̀. Wọ́n wà kólékún
وهو خلق كانت عاقبته رضا الله ونيل الجزاء.
wọ̀nà ilal jaza, ìyọ́nú Ọlọ́run ní kẹ́yìn ẹni gbogbo ẹni tó bá ní tẹríba, tó bá ní ìwà rẹ̀lẹ̀, tó bá ní ìwà pẹ̀lẹ́.
الجزاء الأوفى.
Ànábì wa Muhammad sallallahu alaihi ó ní inni bu'istu li utammima makarimal
صلى الله عليه وسلم.
مكارم
akhlaq.
ما شاء الله.
الأخلاق
Wọ́n gbé mi dìde nítorí kí n wá pé gbogbo ìwà alápọ̀nlé. Àkórí ìwà alápọ̀nlé òun náà ní ìwà. Wa innaka la'ala khuluqin azim.
خلق عظيم.
Ìwà Ọlọ́run fi ròyìn ànábì sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ẹni tó bá wá ní ìwà Ọlọ́run gangan wá ń sọ pé kí lẹ̀san gbogbo ẹni tó bá níwà tilka darul akhirah.
نجعلها للذين لا يريدون علوا في الأرض ولا فسادا.
Ọlọ́run ní ilé ọlá, ilé ọlá, ilé ògo, ilé ìkẹyìn tẹ́rí yẹn
نجعلها للذين لا يريدون علوا في الأرض
fáwọn tí wọ́n lẹ́mìí, tí wọ́n ò fẹ́ ẹ̀mí, tí wọ́n lẹ́mìí gàrú lórí ilẹ̀ ayé tá a wà yìí ni o. Wọn ò lẹ́mìí ká ń kúná,
ولا فسادا.
فسادا
wọn ò lẹ́mìí ká gbémú, wọn ò lẹ́mìí ká rúgà,
لا يريدون علوا في الأرض
في الأرض
wọn ò lẹ́mìí
ولا فسادا.
ká gúngẹ̀, wọn ò lẹ́mìí ká gúngẹ̀ ká tiri àyà.
فسادا.
Ẹlòmíì Ọlọ́run dá ní ìdàbẹ́ ẹ̀rí báyìí pé áá
للذين لا يريدون علوا في الأرض ولا فسادا.
tí wọn ò sì fẹ́, wọn ò fà ti balẹ̀ jẹ́, wọn ò sí nílé ayé láti balẹ̀ jẹ́, láti ba nǹkan jẹ́. Wọlé
ولا
عاقبة للمتقين.
lọ́wọ́ yẹ ká Ànábì wa Muhammad sọ pé túbà, oríire, ọlá, ògo, Iyì.
طوبى لمن تواضع في غير منقصته. Túbà.
Dáadáa túbọ̀ tán re.
Túbà liman tawada'a fi
Fẹ́ni tó bá tẹríba tó lẹ́mìí ìrẹ̀lẹ̀ tí ò ní gbéraga fi gẹ̀rí máa ń kọ́ sọ tí kìí ṣe tàbùkù.
Wazalla nafsahu fi ghayri
Tó sì rẹ ẹ̀mí ara ẹ̀ lẹ̀ tí kìí ṣe tàìní lọ́wọ́, tí kìí ṣe tòṣì. Fala yanbaghi al-mubalaga.
ولا ينبغي المبالغة في التواضع.
Àwa ní pé kéèyàn ní tẹríba. A ní pé kéèyàn ní tẹríba o, kán máa wá wọ́n lẹ̀, kán máa yẹpẹrẹ, kán ní kí ló dé, àwọn ní ká ní tẹríba ni. Rárá o.
الدرجات مذلة.
Wọ́n gba létí ọ̀tún, ó lè kó ṣe sùúrù kó fi sọ́nà, ó tún wá ní ẹyẹ tí ó sì sí. Ìyẹn ti dàgọ̀ o, ìyẹn ṣe tẹríba mọ́ o. Wọ́n gba ọ létí ọ̀tún nítàbòsí, tẹ́niyàn ó sì jìyà ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run bá wọn náà wá tún wọ́n ní tán bá ti gbẹ̀yìn létí ọ̀tún, wọ́n ní ká yí tó sì sí. Rárá o, Islam ò sọ yín o. So ilà àlùfọ̀dílù
بنياد عن التواضع فقال.
Ìtẹríba yìí ṣe tí káyẹpẹrẹ ara ẹni, káwọ́ rẹ̀ nílẹ̀. Wọ́n wá bí àfáà wa Al-Fadil ibn Iyad nípa ìtẹríba, ó ní yakhda'u lil haqqi
وينقاد له.
Gbogbo ibi tó dodo ọ̀rọ̀ bá ti wá, tó dodo ọ̀rọ̀ bá ti wá, yóò tẹríba pé òdodo ọ̀rọ̀ ní sọ yìí.
ويقبله
Yóò sì gbà pé òdodo ni mi máa ń kọ́ làwọn, kò ní sọ pé abá tiẹ̀ wá ní àbáwí lẹ́nu tiẹ̀ wá ní ẹnu ta lẹ́nu kó òdodo ti jáde tó gbà. In tí ń jẹ́ ìtẹríba òun náà ni kéèyàn ó juwọ́ ju sẹ́lẹ̀ fódòdó ọ̀rọ̀ láti ibi tó bá ti wá lil haqqi, torí pé Allahu huwa al-haqq.
الله.
Ọlọ́run bá lọ́ba òdodo. Wa man kariha al-haqq, ẹni tó bá kọ òdodo, faqad kariha Allah, ó ti kọ́ Ọlọ́run ọba lẹ́ni. Wa an Salihil Murri.
قال
Kharaja al-Hasan wa Yunus wa Ayyub.
وأيوب
Wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n jáde, wọ́n kóra àwọn jọ níjọ́ kan, yatazakaruna tawadua. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa kí ni à ń sọ pé ìtẹríba, ìtẹríba, ìtẹríba. Faqala lahum al-Hasan.
الحسن.
Hasan ni wọ́n sọ fún wọn pé wa hal tadiruna ma tawadun.
التواضع.
Ó jọ bí eré máa ní o, eré kọ́ o, ó jọ bí eré máa ní, eré kọ́ o.
Àní ọjọ́ bí eré máa ní eré kọ́.
Ó jọ bí ọ̀rọ̀ àwẹ̀wà ni. Ǹjẹ́ mọ́ tá ń pè níta ìtẹríba? Ṣe mọ́ tá ń pè ní tẹríba tẹ́ ń fẹnu kò yẹn pé kí ẹ ń sọ̀rọ̀ tẹríba, ìtẹríba? Ǹjẹ́ mọ́ tá ń sọ, ǹjẹ́ téèyàn níwà tẹríba, ǹjẹ́ mọ́? Ó wá ń sọ fún wọn pé àtàwádùn ìwà tẹríba.
من منزلك.
Ṣé bẹ́ẹ̀ mi ti jáde ńlé lẹ́nìí, ìwọ náà ti jáde ńlé, àwọn náà ti jáde ńlé, kálukú wa ti jáde ńlé. Ó wá ń sọ pé àǹtà àkàdújà mi manzilika, kò jáde ńlé rẹ.
ولا تلقى مسلما
Kó má ṣe pé o pàdé mùsùlùmí kan illa wàrà lahu alayka fadla.
فضلا.
Ṣé ó ṣẹlẹ̀ sí mi ńgbà mo jáde ńlé lẹ́nìí? Ó ṣẹlẹ̀ sí ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, tájọ́ ríra wa? Ṣó ṣẹlẹ̀? Ó ní òní kó jáde ńlé, kẹ́nì kọ̀ọ̀kan jáde ńlé, kó wá rí i pé ò ní ọlá lórí ẹnìkan kan ní mùsùlùmí ẹgbẹ́ rẹ, wípé o ní ọlá kan fi jù lọ. Orí ni òun lè kó kọ́kọ́ sálámọ̀ sí mi, òun lè kó kọ́kọ́ kí mi, orí mi ńgbà tó rí ẹ tó ṣàìrí ẹ, ìwọ ò ṣe pé à ń tàkàrújà mi manzilika, kó jáde lé rẹ, fàlátẹ́lẹ̀ kọ́ mùsùlùmí, kó wá má pàdé mùsùlùmí kan ìlàrà ètàláhùn alayka haqqo, àfi kò rí kó ó ní ọlá jù ọ lọ.
وكانت أم المؤمنين عائشة رضي الله عنها.
Ìyá wa Ummul Mu'minina, ìyá wa Aisha, yọ́nà lọ́mọ kó máa bá, ó ní la yablugu abudun zurali ìmánì, nígbàgbọ́ òdodo sọ́lọ́hun, èèyàn lè rí ipò tó ga jù ń bẹ̀ dé o. Hatta yakuna tawadun ahabba ilayhi
من الشرف.
Àfi kó rí pé ìtẹríba jẹ́jẹ́ ó jẹ́ ìwà fóun, ó jẹ́ ohun tóun fẹ́ ju àwa ni ẹ rí wa ni, ó rí mi ni, ó mọ̀ pé mo wà ń bí ni.
وما قل من الدنيا أحب إليه مما كثر.
Wa ma qalla mina dunya ahabba ilayhi mimma kasura. Ó sì rí pé nǹkan tó rọra mọ níwọ̀nba tọ́lọ́run ṣe fún tí ń dúpẹ́ lé lórí, ó nífẹ̀ẹ́ sí ju pé àfi kó pọ̀ tìrì tíyantíyan.
ويكون من أحب وأبغض في الحق سواء.
Wà abghada fil haqqi sawa. Ẹni tó ṣe yí pé ọ̀rọ̀ òdodo ṣẹlẹ̀, ò gbà tẹ́lẹ̀ yìí, ò nífẹ̀ẹ́ eléyìí, ọ̀rọ̀ wá pa òun àti ìwọ àtẹni tó nífẹ̀ẹ́, ọ̀rọ̀ wá pa wọ́n pọ̀, àfi kí wọ́n jọ jẹ́ déédéé wájú rẹ o.
قال تعالى
Lọ́lọ́run fi wá sọ pé wọ́n ibadu ra.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Ọlọ́run ní wà ibadu rahmani, àwọn olùjọ́sìn,
الذين
عباد الرحمن
àwọn tí wọ́n jẹ́ ẹni Ọlọ́run ọba ọba oníkẹ́ ayé,
وعباد الرحمن
àwọn tí wọ́n jẹ́ sin lọ́hun sin lọ́hun, tí wọ́n jẹ́ tọ́ Ọlọ́run ọba, tí wọ́n tán sínú Ọlọ́run pẹ̀lú ìjọsìn fọlọ́run ọba.
الذين يمشون على الأرض هونا.
Òun làwọn tí wọ́n máa rìn lórí ilẹ̀ bí ìgbà yí pé kò sí egun lára wọn, jẹ́ ni wọ́n máa rìn. Ìrìn yẹn bainal isra'i wad-dabib, wọn ò ní gànàgànà wad-dabib, wọn ò ní máa ṣe gìrìgìrì gìrìgìrì máa ti yàn kó ẹjẹ náà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
بين الإسراء والدبيب. يمشون على الأرض هونا.
Débi pẹ̀lú mi ò máa wò wọ́n pa pé kí ló á ṣe tí ń rìn bí aláàárẹ̀ báyìí. Rárá o, wà ibadu rahmani.
الذين يمشون على الأرض
على الأرض هونا.
Bí wọ́n ti wá rìn lọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ jẹ́ yẹn, ẹlòmí ó tún máa wá tara pé èwo ló wá ń ṣe tẹ́ ń rìn bí ẹni pé kò sí egun náà báyìí. Wàyí zá
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
وإذا خاطبهم الجاهلون قالوا
tọ́ba òun lè já ìlú náà kọ́ọ̀lù sálámà.
سلاما.
Wa iza khatabahumul jahilun, táwọn aláìmọ̀kan tí yóò yé tó bá wá sọ̀rọ̀ sí wọn lára láti rí bí wọ́n ti ṣe wọ́n lọ jẹ́jẹ́, Ọlọ́run fún ọ lálàáfíà.
قالوا سلاما. وإذا خاطبهم
خاطبهم الجاهلون قالوا سلاما.
Lè já ìlú àlàáfíà tí wọ́n tọrọ fún yẹn kì í ṣe àlàáfíà tara o, àlàáfíà làákàyè. Ọlọ́run jẹ́ ó yí ọ, Ọlọ́run fún ọ sàlámù, Ọlọ́run jẹ́ kí sàlámù bá làákàyè rẹ, Ọlọ́run jẹ́ kálàáfíà ó tó ọ.
آمين.
وقد أمر الله سبحانه وتعالى أن يلين جانبه للمؤمنين.
Níbi tí wà tẹríba dé, Ọlọ́run wá tún sọ fún Ànábì wa Muhammad, ẹni tó yẹ pé òun gan fúnra ara ẹ̀ ìtẹríba ni.
أن يلين جانبه للمؤمنين.
Ànábì ò fi bì kan nígbéraga nínú gbogbo wa, àmọ́ Ọlọ́run tún sọ fún káwa mùmínì fi lè mọ̀ pé n tóhùn kò jẹ́, n tóhùn kò mọ̀, n tóhùn kò ní, ó gbọ́dọ̀ nítẹríba. Tọ́lọ́run tún fi á sọ fún ànábì yìí pa pé wà
وخفض جناحك
للمؤمنين.
fìdí janahaka lil mu'minin, rẹ̀ yá pẹ́ẹ́lẹ̀ sànàbì nígbéraga nìkan lóhun tó máa sọ fún ẹlòmíì.
للمؤمنين. صلى الله عليه وسلم.
Wọ́n sọ pé ẹ farabalẹ̀, èmi ló ní kí n farabalẹ̀, ṣé ìfarabalẹ̀ wà nú èbú ni?
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wà nú èbú ni.
وسلم.
Ọlọ́run gan ní sọ fún ànábì pé
في جناك
وخفض جناحك
wàhàfídì janahaka, ó tún ní wàhàfídì janahaka liman
للمؤمنين.
من اتبع
ittaba'aka minal mu'minin.
ما كان المؤمنين.
Ṣé mọ̀ pé àwọn tí bá ń tẹ̀lé èèyàn lèyàn ó ti máa rí pé èèyàn jù wọ́n lọ ni wọ́n fi ń tẹ̀lé wọn. Ẹlòmíín sì ń tẹ̀lé èèyàn tó jù yàn lọ, àkókò tiẹ̀ ò tí ì tó ni o.
الله أكبر.
Ń bẹnu ẹni tí ń tẹ̀ tí ń kíyàn tó epo jù yàn lọ, àkókò tiẹ̀ ló tó ni, àkókò tiẹ̀ ò tí ì tó ni. Tákòókò tiẹ̀ náà bá tó tọ́lọ́run jọ pàkókò papọ̀ fún yín bákan náà, ó mọ̀ pé nǹkan ju nǹkan lọ.
الله. ولن جناك
Wa kalamaka tawadu'an wa rahmatan liman zaharaka minhu.
وكلامك تواضعا ورحمة لمن ظهر لك منه إجابة دعوتك.
Ọlọ́run fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ lára Ànábì wa Muhammad ipa yìí pé
صلى الله عليه وسلم.
عليه وسلم.
èèyàn máa ń ní tẹríba, èèyàn máa ń ní ìwà rẹ̀lẹ̀, ẹ̀mí rẹ̀lẹ̀, ìfarabalẹ̀. Luqmanul Hakim
رحمه الله تعالى.
عليه الصلاة والسلام.
ńgbà tó fẹ́ ṣe wáàsí fọ́mọ rẹ̀,
قال لابنه وهو يعظه
wala tusa'ir
ولا تصعر خدك للناس.
La tusa'ir khaddaka linnas.
للناس.
Má ju parí.
ولا تصعر خدك للناس.
للناس.
Má yíjú.
ولا تصعر خدك للناس.
خدك للناس.
Má yí bíìrì pé ẹ̀tànà ń bá sọ̀rọ̀. La tusa'ir khaddaka linnasi.
خدك للناس.
Ẹni yóò wò jẹ́ ṣé à ń pẹ́ linnasi yẹn, gbogbo èèyàn ni o, àtọmọdé ni, àtàgbà ni, mùsùlùmí ni, kò jẹ́ mùsùlùmí ni, olówó ni, kò lówó ni, ọlọ́lá ni, kò lọ́lá ni.
Gbà.
La tusa'ir khaddaka
خدك
خدك للناس
linnas. Wala tamshi fil
للناس.
ولا تمش في الأرض
ardi maraha. Sì máa rìnrìn ìrìn fìkìn fẹ̀kẹ̀, ìrìn àwa nìyí.
دمرها.
Marahan inna Allaha
لا يحب كل
ويب كل مقتال فخور.
waqsidi.
في مشيك.
Ìrìn tó bá ń rìn fi wọ́n sí, fi wọ́n sí.
واقصد في مشيك واغضض من صوتك.
Ohun ẹ náà tí ó wà dáa ìgbà pé ah, bó ti ń gbóhùn sókè yẹn, ó ń jọ pé ó ń jọ gbéraga. Ẹ wọ̀gùdúdú mi sọ
واغضض من صوتك.
صوتك.
rẹ nínú ohun ẹ tó ń gbé sókè yẹn, rẹ lọlẹ̀ lóhùn tẹríba.
إن أنكر الأصوات
ترى الأصوات لصوت العميد.
Ìwà àtìlá sọ́ọ̀tìlẹ̀ àmì. Kana alayhi salatu wassalam yajlisu ma'a ashabihi.
سلام.
Nísìn ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà nípò, àwa tá a wà láàyè, àwa tá a ní lọ́wọ́, àwa tá a ní mímọ̀, àwa tá a ní ntẹ́ èèyàn fi lè wo láti fún wa ní ọ̀wọ̀ kan àbí àpọ́nlé kan, á wà tara ẹ̀ sọ di ipa pé èmi ni máa ń jókòó ń bẹ̀ yẹn. Kódà àwọn èèyàn tó bá débi kí mọ́ṣáláṣí, ẹni bá kọ́kọ́ dé mọ́ṣáláṣí ní tòun sáfù wájú, a tún bá dé pa pé àyè àwọn ẹni báyìí, ẹlòmíì gan ti ní àyè pé bóun ò báyìí tí ìdè ẹnìkan kan ò gbọ́dọ̀ jókòó ńbẹ̀, tó bá sì dé mọ́ṣáláṣí tó bá bá yẹn ńbẹ̀ yóò sọ díjà, yóò sọ dọ̀ràn.
Gbọ́dọ̀ jókòó ń bẹ̀. كان عليه الصلاة والسلام يجلس مع أصحابه
Ànábì wa Muhammad, Ànábì ajókòó pẹ̀lú àwọn sàábé níjókòó tó ṣe pé
صلى الله عليه وسلم.
ولا يتميز عليهم بمكان.
àyè mi rèé tèmi Muhammad máa ń jókòó. Ànábì yìí kì í fi ṣe ìdáyẹrí o, wọ́n lè yàn án fún wa, àmọ́ kò ń wá ní lẹ́mìí pé àyè mi ni ẹnìkan ò gbọ́dọ̀ jókòó.
صلى الله عليه وسلم.
Kódà nù pálọ̀ ẹlòmíì, àwọn ṣíà tán tò kalẹ̀, ó ti ṣe àwọn ṣíà kan ní ṣe pé ẹni tí ó mọ̀ tó bá dé tó bá lọ jókòó pé ah, ó mọ̀ wọn ara ẹ̀.
Ó bàjẹ́.
Ṣíà tún ju ṣíà lọ́nu pálọ̀,
الله أكبر.
ṣíà tún ju ṣíà lọ́nu àyè tó yẹ pé èèyàn nìkan kọ́, ọ̀gọ̀rọ̀ èèyàn ní ó wọ bẹ̀. Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
لا يتميز عليهم بمكانه
la yatamayyazu bí makani pé àyè mi rèé, ẹnìkan ò gbọ́dọ̀ jókòó ńbẹ̀.
ولا بزي.
Wàlá bí zeyin, aṣọ kan rèé tí mo gbọ́dọ̀ wọ̀ pé ah, lágbájá aṣọ tí yóò wọ̀ ní aṣọ tèmi gbọ́dọ̀ wọ̀ kó wá ní pé mo gbọ́dọ̀ aṣọ náà gbọ́dọ̀ fi dá aṣọ ńlá kọ́ lè èèyàn ńlá.
Orú aṣọ mi.
Dansaki la máa kọ́ ọmọ ọba tó bá wọ bùbá pẹ̀lú ṣòkòtò tó bá ń ṣafẹ́ lọ wọn lọmọ olórí Túndé tó bá kó sínú agbádá ẹ̀tù. Abẹ́lé ò sí fún màálù bẹ̀rẹ̀ kó bá bìnrin bá jáde sí ìta. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá, kì í ṣe aṣọ ńlá lèèyàn ńlá o.
Masha Allah.
Ẹlòmíì ò wọṣọ kan rẹpẹtẹ, ní tó bá sì wọ̀ báyìí sọ̀rọ̀ mi lẹ fẹ́ gbọ́.
لا لباس.
Nínú tí mo máa ń kí tí máa ń wù mí láyé lára bàbá wa Sheikh Muyideen Bello Ajani,
على
أدام الله حياته.
mo máa ń sọ fáwọn èèyàn, mo níjọ́ tí mo máa ń rí bàbá yẹn, èmi o, ah, pé mo wá rí agbádá kẹ̀rẹ̀bùtù kan, agbádá lọ́rùn bàbá Sheikh Muyideen Bello. Ẹlòmíì ò wá tún wọ aṣọ, wọ́n wá tún kóṣẹ́ báyìí, ah, délẹ̀.
Ilẹ̀.
Tí bàbá Muyideen ta ló ní wá sínú ayé ńlẹ̀ Yorùbá tá a wà lẹ́ni tí ó lóun lékè bàbá wa Sheikh Muyideen Bello? Nínú tí máa ń hun èmi lára wọn lèmi sọ ohun ẹlòmíì náà lẹ́gùn tiẹ̀ o, àmọ́ èyí tí ẹ̀bùn tọ́nà ń fún bàbá Sheikh Muyideen Bello, mo ti bá wọn pàdé ní àjìrí, jàlábí àtọ́ àti tàjíà náà wọ́n dé, wọ́n bá fẹ́ bò láti ní pátápátá, wọ́n sì fi àbáyá lé.
Allah.
Ànábì wa Muhammad
ولا بزي ولا
صلى الله عليه وسلم.
wàlábí sẹ́yìn ipe nítorí pé wọ́n wá pé òun lóde wá sí, àwọn èèyàn ńláńlá ní ń bọ̀ ń wá sí yẹn o, àwọn èèyàn gidi, àwọn èèyàn yìí ní ń bọ̀, aṣọ tí mo gbọ́dọ̀, aṣọ ni wọ́n máa fi fàwọ́rájà.
لباس.
Wàlábí sẹ́yìn Wala libasin.
Libasin.
Tó sì ànábì ò ní pé ẹ̀wù kan lòun gbọ́dọ̀ wọ̀ tóun gbọ́dọ̀ fi yàtọ̀ sáwọn míì.
Hatta yadkhula.
Hatta yadkhula dákhìlù.
Ad-dakhilu.
Ànábì ó wà láàrin àwọn ọjọ́ ẹ̀, ẹni tí ń wá bọ̀ ó máa wá bọ̀.
Yuridu fala yakadu ya'rifu.
Kò ní mọ̀ pé ànábì lòun kàn.
Hatta Sallallahu
Sallallahu alayhi wa sallam. Yóò tún máa wá béèrè ànábì lọ́dọ̀ ànábì pé Muhammad ńkọ́.
Aina Muhammad.
Àwọn èèyàn máa sọ pé Muhammad náà ló ń bá sọ̀rọ̀ yẹn.
Rasul.
Òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n wí náà ni.
Sallallahu alayhi wa sallam.
Wa innaka la'ala khuluqin
azim wa innaka la'ala
khuluqin azim. Ànábì nìyẹn kí wàá ní tíya ní mímọ́ mọ́ ní wà kí ló ní.
Kí ló ní?
Alọ́lá mọ́mọ́ ní wà kí ló jẹ́.
Kí ló jẹ́?
Alówó mọ́mọ́ ní wà kí ló ní.
Kí ló ní?
Ìwà làwọn bùkátà lára rẹ̀.
Ìwà làwọn bùkátà lára rẹ̀. Ìwà làwọn bùkátà lára rẹ̀.
Ìwà làwọn bùkátà lára rẹ̀.
Ìwà làwọn bùkátà lára rẹ̀. Ìwà làwọn bùkátà lára rẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìwà làwọn bùkátà lára rẹ̀.
Ìwà làwọn bùkátà lára ẹ̀. Ìwà làwọn bùkátà lára ẹ̀.
Ànábì wa Muhammad ó ní ìwà ìkónimára, ìwà ìfararò àwọn sàábì ẹ̀ tí wọ́n bá jọ wà débi pé ẹni tí ń wà nábì bọ̀ yóò wọlé bá nábì wa Muhammad kò tún ní mọ̀ pé òun lòún wọlé bá.
ولا يعرفه حتى يشير إليه أصحابه.
Wọ́n ní mọ̀ pé ànábì rèé tó fi di pé àwọn sàábì sọ pé yushiru ilayhi hatta yushira ilayhi ashabu. Ànábì náà ló ń bá sọ̀rọ̀ yẹn.
Sallallahu
عليه وسلم.
Ànábì náà ní dá olóhùn yẹn.
ويدلونه
Muhammad ni òun náà ni.
من شدة تواضعه عليه
Yadullunahu alayhi, wọ́n wá sọ pé ànábì náà ló jókòó ti lẹ́gbẹ̀ẹ́ o.
من شدة تواضعه.
Min shiddati tawadu'i. Ọlọ́run kó bùn àwa náà ní wà ànábì o.
Àmín.
Ìṣe ànábì Ọlọ́run kó fi rọ̀ wá lọ́rùn.
Àmín.
Min shiddati tawadu'ihi alayhi
salatu wassalam.
Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó ní débi pé tí ò bá tún rínú àwọn sàábì àgbéra lọ ilé alọ́ bẹ̀ẹ́ wò.
Kana yazuru ashabahu fi buyutihi.
Yóò lọ lé wọn, yóò jókòó pẹ̀lú wọn bí ara wọn, bí ara wọn. Ẹni tó bá sì ṣàárẹ̀ nu ànábì àgbéra lọ wò wò.
Ya'udu mardahum.
Ẹni tó bá ṣàárẹ̀ nu wọn, ànábì alọ bẹ̀ẹ́ wò. Tó bá sì di pé ẹnìkan jáde láyé, ẹnìkan jáde láyé, kò ní fojú wò pé ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Ànábì ó dìde, yóò sì dé tẹ́.
ويشاركهم في أفراحهم.
Táwa ni wọ àwọn ọmọ kéékèèké ànábì á kó wọn mọ́ra, àfà wọn mọ́ra, àfọwọ́n ra wọn lórí, àfọwọ́pa wọn lójú, bí nǹkan dùnú bá ṣẹlẹ̀ sáwọn sàábé ẹ̀, á bá wọn dunnú, bí nǹkan ìkẹ́dùn bá wáyé, á bá wọn kẹ́dùn.
ويسلم على الصغار.
Àwọn tí bá wá ń ríra wọn ipe àwọn ń ṣe fáàrí torí pé àwọn lọ́lá, àwọn nípò, àwọn lẹ́bí, àwọn níran, àwọn lówó, gbogbo ohun tó ń kan ní wọ́n ní gbogbo ohun tí wọ́n níyẹn mí ní asàbín wa nasabin wa mansibin wa sultanin
أو مكانة وجاه.
Gbogbo ń ta kàkálẹ̀ yìí, ó lẹ́bí, ó lára, oníran, onípò, ó láyè, ológo, gbogbo ohun tá a kàkálẹ̀ yìí òun kò jẹ́ tiẹ̀ ń bẹ̀, ṣe bọ́lọ̀ ló fi fún ẹ.
أو علم أو حال.
Onímímọ̀. Onímímọ̀.
Gbogbo tó wù kó ní.
إنما هي في الحقيقة كلها من أسباب التواضع،
Wọ́n téèyàn lè tara ẹ̀ ní tẹríba ní tó ní, torí tó ní ṣọgbọ́n rẹ ni, mímọ̀ ṣe rẹ ni,
من أسباب التواضع
ṣètè rẹ ni. Náà fi ní bísímílá bísímílá masha Allah la yasuqul khayra illallah.
إلا الله.
Ń tó nílò oore tí ń gún ẹ gàràgàrà, gbogbo tó ń kó lè máa gùn ẹ kò ní kọjá pé oore ni.
بسم الله ما شاء الله إلا الله.
La yasuqul khayra, oore yẹn ò lè dọ́dọ̀ ẹnìkan àfọlọ́hun ní mú dọ́dọ̀ ẹni o. Wala su'a illallah.
يصرف السوء إلا الله.
Ó kólà, ó làámì, ó ṣàṣeyọrí. Wọ́n ní bọ́wọ́ ẹ bá jí wọ́n pọ̀ ọ̀rẹ́ rẹ lọ́lẹ̀. Ọlọ́run ní kọ́wọ́ tiẹ̀ jí nìyẹn, ó wá ń ruga sọ́rẹ́ rẹ. Kò mọ́ ṣe ni mo sọ fún un, mo ní ká gbé bàbá yìí. Ah, wala yasrifu su'a illallah wala ya'ti bil
إلا الله.
بالحسنات
hasanati
إلا
إلا
illallah. Gbogbo ọ̀nà dáadáa láyé kò sẹ́ni tí mú bá ní Ọlọ́run ọba ni.
الله. من كان من نعمة فمن الله.
Wa kana min ni'matin faminallah. Gbogbo àwọn téèyàn wá ní téèyàn fi pé òun ò ní ní ìtẹríba, iná lèèyàn fi ní ìtẹríba tó rọ́ mọ̀ pọ́lọ́hun ló ṣe.
من أسباب التواضع والانكسار لله
Min asbabi tawadun wal inkisari lillah fa hiya imma umurun la dakhala lil insan. Kì í ṣe mímọ̀ ṣe rẹ, kì í ṣọgbọ́n rẹ.
فيها كالنسب.
Ọ̀dà nù rán tó ti jáde tó wá ń torí ẹ̀ wípé à kò mọ bàbá mi ni, kò mọ ìyá mi ni. Ṣé wọ́n ló kírẹ́ẹ̀tì fọlọ́run pé kọ́lọ́run kẹ́yẹ ní báyìí bí ẹ?
الله.
Wọ́n ní Ọlọ́run jẹ́ kí bàbá rẹ ó bí wa, Ọlọ́run jẹ́ kí ìyá rẹ bí wa. Àwọn ń ṣàmì ó ti kọjá. Ṣé wọ́n ló yàn fọlọ́run? Làwọlé khaliqu wala amúrù.
تبارك الله رب العالمين.
Gbogbo ohun tọ́lọ́run bá wá fún ẹ, gbogbo ohun tọ́lọ́run bá wá fún ẹ, lówó ni, lọ́lá ni, níran ni, nípò ni, gbogbo ẹ̀bùn ni, lèyẹbi lúwà kùn.
أو مهدي مهد فضل من الله. أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Ọlọ́run ó ní lèyẹbi lúwà kùn ayyukum.
أيكم
Ọlọ́run fẹ́ fi dán yín wò ní ayyukum.
أيكم أحسن عملا وهو العزيز الغفور.
Ta ni ó tara rẹ̀ ṣe dáadáa, tí ó níwà dáadáa, tí ó níwà re, tí ó níwà pẹ̀lẹ́? Wa huwal azizul hakim.
العزيز الحكيم.
Yóò tara ẹ̀ dúpẹ́ fọ́lọ́run ni.
وليعلم أشكر العبد أم يكفر.
Gbogbo tó ń kó wá ní tàwádán tẹkún kàná jímì
لا للناظر على صفات الماء وهو رفيع. ولا تكن كالدخان يعلو بنفسه على طبقات الجو وهو وديع.
wàlá tẹkún ìlà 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 tọ́bà kọ́ tí lè já wíwọ́ wà. Afáà ní tàwádàn tẹríba, ṣe pẹ̀lẹ́,
تواضع تكن كالنجم لا للناظرين.
tẹ́ jẹ́jẹ́,
تواضع تكن تواضع
lẹ́mìí ìrẹ̀lẹ̀. Tó bá ti lẹ́mìí ìrẹ̀lẹ̀ tó níyẹn tẹ̀kún kàná jímì láàlìnà ṣe.
تكن كالنجم لا للناظرين
Àpèjúwe tó jẹ́ ni ìràwọ̀ tó ń bẹ́ ń sánmọ̀ tó ga réréréré táwọn èèyàn wá ń wò ó.
على صفات الماء وهو رفيع.
Àtẹlẹ máa ń wọ̀ wá. Béèyàn bá gbé omi sórí òkè lálẹ́, àbí èèyàn wà ní etí odò ní, àbí nínú swimming pool tán máa ń ṣe sínú ilé ní, àwọn ibùwẹ̀ tán máa ń ṣe sínú ilé, tí èèyàn wá tẹ́jú wo inú omi yẹn báyìí, èèyàn wá rí ìràwọ̀ àbí òṣùpá tó wà ń sánmọ̀ réré yẹn, èèyàn ò máa rí nínú omi yẹn nísàlẹ̀ sílà jìdójìdó omi lèyàn ti máa rí ńlẹ̀ẹ́lẹ̀.
على صفات الماء وهو رفيع.
Wọ́n wá rọ fíhùn ó sì ga tàwa dá tẹkún kan.
كالنجم لا للناظرين على صفات الماء وهو رفيع.
A máa rí ìràwọ̀ àbóṣùpá, a máa rí ńlẹ̀ẹ́lẹ̀ nínú omi báyìí lójú omi, ó sì ga láyé.
ولا تكن كالدخان
Wà látẹ́kù kádùn káàní má dà gẹ́gẹ́ bí èéfì lálá tó lò òkè léèfì ilẹ̀ ní ń bọ̀.
يعلو بنفسه.
Ẹni tó ga tó ga títí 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 títí, ó ní ẹ kí ó mélòó náà wá kọ́ mi. Ẹlòmíì tiẹ̀ dìnáyà afá rẹ̀ pé Ń gbọ́ tí wàá di àfa pé ẹlòmíì tijú kan sọ pé àfa báyìí ló kọ́ òun kéwù.
ولا
Nítorí pé ó ti tẹ̀síwájú.
الدخان.
Ẹlòmíì dépò ọlá tán, ó dépò ògo tán, ó dépò nínú ìjọba ni, nínú òṣèlú ni, nínú ọlá, nínú owó ni, ó dépò tán, kò rántí pé ẹnìkan ló ti ń di, ẹnìkan ló sponsor ẹ̀.
ولا
Tẹkùká lálá tó lọ òkè.
كالدخان يعلو من نفسه.
Ilẹ̀ ní ń bọ̀.
إلى طبقة
Àfáà ni látẹ́kùká dùkánì. Gbogbo ibi tó ń kó dénú ayé.
لا تك كالدخان.
Gbogbo tó ń kó jẹ́nu ọlá, gbogbo tó ń kó nínú owó.
كالدخان.
Má dé ipò òkè tán, àkàbà tó gùn dókè, ń gbó dókè tán ló bá fẹsẹ̀ tì báyìí.
يعلو من نفسه.
Ló bá dì náà pé kò kọ́ mi ń ṣe.
لا تك كالدخان.
Kò kọ́ mi ń kéwù.
لا تك كالدخان.
Kò kọ́ mi ń wé.
لا تك كالدخان.
Kò sponsor mi.
لا
Àwọn tó wá mọ̀tàn náà wá sọ pé ẹ má dá lóhùn o.
يعلو من نفسه.
Ẹni tó bá ṣerú ẹ̀, ó dàbí ẹni tó ṣe, ó dàbí èéfín ni lálá tó lọ òkè ni wọ́n ń pè ní. Ẹ bá mọ̀ pé ẹ bá ń pè, ẹ bá ń gbọ́ lálá bá wò sí èèyàn ni lálá kọ́ tí ìjì bá jà báyìí, àwọn tí máa ń rú láàrin ẹ̀ ní máa ń rú wíwíwíwí, àti èéfín tó bá lọ ni wọ́n ń pè ní lálá. Ó lọ òkè lálálá, wọ́n wá gé, wọ́n gé ọ̀rọ̀ yẹn, ó lọ òkè lálálá lálálá, wọ́n pè lálá tó lọ òkè, ilẹ̀ ní ń bọ̀ wá látẹ́kù
كالدخان يعلو من نفسه.
Má dàbí lálá tó lọ òkè o, tó lọ òkè fúnra ẹ̀ tó gbéra
إلى طبقات الجو وهو وديع.
Ilẹ̀ tó ti lọ òun náà ní ń padà bọ̀. Lálá tó lọ òkè, ilẹ̀ ní ń bọ̀, kò níbì kan tí ń lọ, ilẹ̀ náà ni ó padà kẹ́yìn rẹ̀. Amàlìkí burú.
Amàlìkí burú.
Káwa nígbéraga, kò sẹ́ni tí ò ní ẹ mọ̀jà parọ́ o, torí kò sẹ́ni tí wọ́n gùn kẹ́sẹ́ tí wọ́n pè àá tara ò ní ta. Ìbẹ̀rù Ọlọ́run ni ó tètè pé padà bọ̀ pé mọ̀jẹ̀ ríra mi, mọ̀jẹ̀ jọra mi lójú.
Amàlìkí burú.
Àdámọ́ ni.
Ọwọ́ gẹ̀rìzàtún.
Ẹ̀bùn tọ́lọ́run fi sára, ẹ̀bùn tọ́lọ́run máa ń fi sára kálukú ni, kò sí kódà ẹranko ni.
Minal garaiz.
Iná ni máa ń fàjà láàrin àwọn ẹranko. Tó bá ti wá lọ títí títí títí.
Tabi'atil insani.
Ohun wọn nú ẹ̀dá láyé tí ò ní, ẹranko ní, èèyàn náà ní. Àmọ́ o, lákìnnáha ìnà afratọ̀ fíhà, wọ́n tó bá ti wá di pé ó ti ṣàṣejù, ó ti ṣàṣelé. Asba àti mansha'a likasirin mina sayyi'ati wal inhirafat al-akhlaqiyya al-mukhtalifa, ní ó wá di pé kò dáa mọ́, ní ó di pé burú.
Masha Allah.
Ipe ìgbéraga kan kò sí fẹ́ni kankan hàn lànàbí wa Muhammad
sallallahu alayhi wa sallam
ló fi ń yé wa pé lan yadkhula al-jannata man kana misqalu dharratin minal kibri fi qalbihi.
Allah sallallahu
alayhi wa sallam.
Ó kú bí ta fẹ́ gbé gba Ọlọ́run kó là wá.
Àmín.
Ẹni tí èmi ni ó gbọ́dọ̀ yẹn mi jẹ bá tí ò wá ní sílẹ̀ mí ẹ̀ bó tilẹ̀ wọ́n kéré mọ́. Ànábì ní àti wàlìjẹ́ náà ó di ìjọba ọ̀run ni, ó fagbára, ó di àfagbára wọ̀. Ẹnì kò sì ní nígbéraga tí ó kọjá ìwọ̀n yí pé èèyàn lèèyàn ó máa jẹ́, èèyàn lèèyàn ó máa jẹ́. Ọlọ́run náà máa mójú kú òǹbí èèyàn fún yàn pé èèyàn lèèyàn ó máa jẹ́, tèèyàn ó máa ṣe èèyàn. Ẹnì kò wá ní lẹ́mí ìgbéraga. Wọ́n ní gbogbo ẹni tẹ́ bá rí tó bá ti ní ẹ̀mí ìgbéraga, yanzuru ila ma yuridu samma la yubali
bi huquqil akharin.
Yóò máa wo pé mo fẹ́ nǹkan báyìí, nǹkan báyìí wù mí, kò wá ní ka ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ sí nǹkan kan, irẹ́ nìkan náà ni ó máa rí.
Wa ahwalihim abada.
Ẹ bí gbogbo ṣe sí ẹ̀ ni kò ní rí tẹlòmíì kankan rárá pẹ́ẹ̀pẹ́, ara ẹnìkan náà ni ó máa rí, yóò máa wá gun, yóò máa tẹ kálukú mọ́lẹ̀, yóò máa fìkà gún gbogbo kálukú lójú.
Fahuwa yuhawilu bi'inadihi wa israri
ṣẹ̀dídẹ́ẹ̀nì yóò takú pé èmi ni mo ní n tó yẹ kó jùlẹ̀ fẹ́lòmíì, yóò takú tí ìgbéraga ní máa fa o.
وأن يجعل نفسه
Fi ma'radil jalali
والشهوة.
Yóò wá gbére ẹ̀ sípò pé èmi ni ẹ̀mí àbàbàrà. Kò ní fẹ́ pé ní sàkáání òun wọ́n tún bàbàrà ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ òun, wọ́n tún pẹ́ lòmíì lé òun nìkan náà ni ìwà gbéraga níbi. Inna min asaril kibar kíbùrì wọlé òjì bí
سواء سوء الظن والتشاؤم.
Kéèyàn máa ron tí ò dáa.
سوء الظن.
Torí pé ẹlẹ́mìí ìgbéraga, ẹ̀mí ẹ̀ ó máa kóná tẹ̀sítẹ̀ ìrù fi nafsi ṣún ìránì tasha'umi wa su'a zanni. Yóò máa wò pa pé bí ti ń wò yẹn, ṣe rí bí ti ń wò, ojú ìpẹrẹ fi ń wò mí o, ṣe rí bó ti wọlé, ṣe rí bó ti ṣe fìlà. Ẹlòmíì yóò máa ṣọ́ ọmọlàkejì ẹ̀ ní sọ yí pé ìtẹ́niyàn ò lérò, yóò sì máa tú sínú ẹ̀mí ẹ̀ pé ń lérò rẹ̀.
يظن الجميع يريدون به السوء.
Nítorí pé kí ni ó ti ríra ẹ̀ pé òun ni wọ́n gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún náà, gbọ́dọ̀ fi àpọ́nlé fún. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wa sọ pé gbogbo ẹni tẹ́ bá ti rí tọ́lọ́ bá ti dá ìgbéraga mọ́, òun fúnra ara ẹ̀ ní ẹ̀mí pé ó ń rí ìdínkù nínú ara ẹ̀, pé òun ní ìdínkù lára òun ò pé kí lòun lè fi kọ̀m̀plìtì ara tòun, àfi kó bẹ̀rẹ̀ sí rúgá, àfi kó bẹ̀rẹ̀ sí pera òun ní nǹkan làwọn èèyàn fi pàtàkì tí òun rò pé ó dínkù lára tòun yẹn. Inna ṣèitọ́nà lè kíbùrì tó bá ti gùn
لا يتطرق إلى ضمير الإنسان
ẹ̀mí ìgbéraga, iná ìgbéraga kò ní dára ẹnìkan kó bọ́ sínú ọkàn ẹnìkan.
إلا حينما يصاب الإنسان
Bil haqara. Téèyàn bá rí pé ah, ó dàbí pé
مرض الإحسان بالحقارة.
ẹlòmíì kó máa wò ó pé ẹbí tó bí òun kò jẹ́ nǹkan kan, iṣẹ́ tó ń ṣe kò níye lórí, ipò tó ń wà kò ní kàkún sí, òun gan òun ò jẹ́ nǹkan láwùjọ. Yóò wá wò ó pé ah, yóò wá pera ẹ̀ ní nǹkan, yóò wá lẹ́mìí pé ẹ jẹ́ kémi náà pé alára ní gbéra, alára ní gbéra ga. Yóò wá bẹ̀rẹ̀ sí gbéra ga nítorí pé kí ni ó ti ríra ẹ̀ ní rí i pé òun ò jẹ́ nǹkan náà ni. Bí ẹ̀ bá ti wá jó ní ìgbéraga, ẹ fílẹ̀ pẹ̀lú gbéraga, òun gan fúnra ara ẹ̀ ti dìfìtì ara ẹ̀. Ó dàbí ẹni téèyàn fẹ́ bá rojọ́, wọ́n ní ẹjọ́ wá rojọ́, rojọ́ kémi náà rojọ́. Ó wá ti rí i pé ń pa irọ́ mọ́nú ọ̀rọ̀ tí ń rò láti lè fi wọ́n náà tí òun náà ti mọ̀ pé òun ò jàre nìyẹn. Tó bá ti lè dáwọ́ lójú pé ń parọ́ nú ọ̀rọ̀, ó ti sọ fún ẹ pé ó ti ń wí ní òun, torí òun ló fà kó máa fi purọ́. Ẹni tó bá ti wá rí tó bá ti ń ṣègbéraga, ìwọ má kákún tiẹ̀. Ó ti fi hàn pa pé òun ò tó ẹ, nígbéraga fi ń gún sí ẹ tàwọn adá tẹkún.
كالنجم لا لناظر على صفات الماء وهو فيه
Wàlá
تكو قد قد بنفسه
ń ní ìnàbó sí.
إلى طبقات الجو وهو ودي.
Èèyàn wá ní lẹ́mìí ìgbéraga, ó ti kó ara ẹ̀ séwu níbẹ̀rẹ̀, láàrin, nígbẹ̀yìn, torí pé wọ̀lìkíbúrí yáwó lè rọ́bì náà
صفة به مخصوصة فتجنبانها وتكي.
Ọlọ́run ní alikíbúrí yáwó rí dáì.
الكبرياء ردائي.
Ká níta ni táǹkù táǹkù, ta ló tún wà ń bẹ̀? Èmi Ọlọ́run mo ní o.
والعظمة
إزاري.
Tító báyìí, èmi Ọlọ́run ìgbànú mi ni. Wọ́n máa ń nà sáà ní
فيما
ẹni tó bá ṣe ń pé tí ẹni tó jẹ́ tèmi Ọlọ́run lòun náà fi ń pera ẹ̀ láyé tó wà yìí. Kọ̀sọ́mtùhú.
في النار ولا
أبالي.
Máa jù síná. Ọlọ́run tún ní kọ̀sọ́mtù zára hu wàlá ubali, máa gé lẹ́yìn.
الله أكبر.
Gígé lẹ́yìn tó Ọlọ́run ó gé lẹ́yìn yẹn. Gbogbo téèyàn fi ní pé ó wẹ̀ ìwò báyìí, kínú ẹ dùn pé ah, mo fi nǹkan lẹ̀, mo ní nǹkan, mo ní nǹkan dé bá. Ọlọ́run ní kọ̀sọ́mtùhù, ẹ́ máa gé lẹ́yìn wàlá ubali.
ولا أبالي.
Wọ́n kíbùrì yáwù
لربنا صفة به.
Ẹni bá ní ìgbéraga, ìfílẹ̀ máa wò ó.
خصوصة فتجنبانها.
Àwọn tó ní lánàá, tí wọ́n ní lánàá, ń bo ni wọ́n kángun ẹ̀ sí?
Àwọn tí wọ́n ní lọ́wọ́ lénìí, tí wọ́n ní ìgbéraga lénìí, ń bo ní ìgbéraga yẹn bá wọn dé lénìí tá a wà ń bẹ̀ yìí.
والكبرياء.
Ó ti sọ pé ẹni máa ní lọ́la náà kò ní kángun síbi ire, torí pé ó ń bá Ọlọ́run fà á ní wọlé kíbúrì ìyá wọlé rọ́bìnà sífàtún bí.
والكبرياء لربنا صفة به مخصوصة فتجنبانها واتقي واتقي.
Ìròyìn àdáni ní fọ́lọ́run. Ìròyìn àdáni ní fọ́lọ́run. Fàtájà nàbá ní ha wọ̀tẹ́kì. Ẹ jìnnà sí o, ẹ jìnnà sí. Wọ́n ní bí yẹn bá ní ìgbéraga, Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
ìtẹ́nibùlù kíbùrà, ẹ jìnnà sí ìgbéraga o.
صلى الله عليه
صلى الله عليه وسلم.
Mọ́tómọ́tó, gúngẹ̀gúngẹ̀, ẹ jìnnà sí, ẹ jìnnà sí o.
اجتنبوا الكبر، اجتنبوا الكبر،
Àdánwò ní tó bá ti lè lọ nígbéraga. Ẹni bá ti nígbéraga, ó ti fi hàn pé tó tí ẹ ti dá tá a gbọ́dọ̀ wí mi, ọ̀rọ̀ ẹ ti bàjẹ́.
اجتنبوا الكبر،
الله.
Bí ò bá ìtásìkò ni ò tásìkò, torí pé Ànábì wa Muhammad ní ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní sallallahu alaihi wasallam, wọ́n ní tí bàbá bàbá ẹni bá ń sọ̀rọ̀, àyípa fẹ́ lọ bí bàbá ẹni léèrè mọ́.
اجتنبوا الكبر
Ànábì ní ń sọ̀rọ̀ pé ẹ jìnnà sí gbéraga.
فإن العبد
Fàyínàlà àbùdá, torí pé ọmọ ẹrú Ọlọ́run ò ní yẹ, kò ní bò, yàtàkàbàrù, yóò máa gbéraga, yóò máa ríra ẹ̀, yóò máa wọ pé ó gbọ́dọ̀ tẹ̀ fún mi ni, ó gbọ́dọ̀ tẹríba ni, kò gbọ́dọ̀ déwájú mi kó dúró, ó gbọ́dọ̀ dọ̀bálẹ̀ ni, bí ò bá dọ̀bálẹ̀ kó kúnlẹ̀, bí ò bá kúnlẹ̀ kó tiẹ̀ tẹ̀, bí ò bá sì tẹ̀ náà kó mọ̀ pé mo ju òun lọ.
لا يزال يتكبر حتى يقول الله تعالى لا يزال يتكبر حتى يقول الله تعالى، حتى يقول الله تعالى
Hatta yakun Allahu, yóò máa ṣe bẹ́ẹ̀ títí Ọlọ́run wa dẹ́lẹ́kẹ́, Ọlọ́run mọ̀ wò ó títí Ọlọ́run náà wọ́n fi wá sọ yìí pé uktubu
اكتبوا عبدي هذا من الجبارين.
abdi haza, abdi haza, ẹrú mi yìí, abdi haza, ẹrú mi yìí, eléyìí, eléyìí.
هذا اكتب اكتبوه من الجبارين
Uktubu, ẹ̀kọ́ sínú fáìlì ẹ̀. Mínàlì jàbárí, nínú àwọn tó balẹ̀ jẹ́, nínú àwọn tó dalẹ̀ rú, nínú àwọn tó bayé jẹ́, inú ẹ̀kọ́ sí, ẹ̀kọ́ rúkọ ẹ̀ síbi, ẹ̀kọ́ sínú fáìlì lọ́wọ́. Làfà sọ pé wálé kébùrì yáà
لربنا صفة به مخصوصة فتجنبانها واتقي كرم الله وجهه
màkàsó sọ̀tún fatajà nàbá ní àwà. Sayyidina Ali karramallahu wajhahu, ó ní falaw rakhasallahu filikiburi li ahadin min ibadihi.
في الكبر لأحد من عباده
Tọ́lọ́run bá tiẹ̀ fi gba àwọn kan, tọ́lọ́run ó bá tiẹ̀ fi gba àwọn kan láàyè pé kí wọ́n ní ẹ̀tọ́ pé àwọn fẹ́ ṣègbéraga, Ọlọ́run fẹ́ fi gbà wọ́n láàyè pé ẹ̀yin lè ṣègbéraga ti yín.
لرخص فيه لخاصة أنبيائه وأوليائه
Sọ́tì àǹbíyá ìhì olùyà ìhì, àwọn tí wọ́n jẹ́ ànábì Ọlọ́run ọba tọ́lọ́run ṣe lánàbì, àwọn tí wọ́n jẹ́ wòlíì tọ́lọ́run ṣe wọ́n wòlíì, àwọn Ọlọ́run ò bá fi gbà láàyè pé ẹ̀yin yìí, ẹ̀yin lè ṣègbéraga lórí àwọn èèyàn.
ولكنه سبحانه وتعالى كره إليهم التكبر
Kára ilayhi mutakabura, àwọn gan Ọlọ́run wá ní kí wọ́n kórìíra ìgbéraga jù, kí wọ́n ríra wọn, kí wọ́n máa sọ pé tá ń kú, tá ń kú. Àwọn gan Ọlọ́run fi ọ̀rọ̀ yẹn kórìíra sí jù. Wọn ò lè wọ̀rọ̀ díyà láhùn tàwádùn à.
ورضي لهم التواضع.
Ọlọ́run wá yọ́nú sí ìgbéraga, ó yọ́nú sí ìtẹríba, àìṣègbéraga, ó yọ́nú sí níwà fún wọn. Ipò òun gan ni kó máa jẹ́, òun ni kó máa jẹ́ ìṣesí wọn, òun ni kó máa jẹ́ ìwà wọn, òun ni kó máa jẹ́ ọ̀rọ̀ wọn, òun ni kó máa jẹ́ ìlòsí wọn. Bí èèyàn bá bá àwọn ẹni Ọlọ́run bá pàdé, èèyàn bá àwọn tó jẹ́ àwọn ẹni Ọlọ́run tí kì í ṣe àwọn ṣéégè tí wọ́n ń pera wọn ní ṣéwù,
شيو
àwọn kẹtífà tí wọ́n ń pera wọn ní khalifa, àwọn mùkádàrú tí wọ́n ń pera wọn ní mùkádàmù, àwọn wòdíwòdí tí wọ́n ń pera wọn ní wòlíwòlí, tí kì í ṣàwọn yẹn, àwọn tó ṣe pé ẹni Ọlọ́run gangan, bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn inú yín ó máa dùn.
مقدم
Kódà ẹ bá bá wọn lórí iṣẹ́ àtẹ ilẹ̀ fẹ́ jókòó lẹ́lẹ̀, wọ́n ní wọn náà jókòó lórí iṣẹ́ àní.
الله أكبر.
الله أكبر.
Bó bá sì jẹ́ pé lẹ́lẹ̀lẹ́ bá bá wọn tí wọ́n bá jókòó, ẹ jókòó, wọ́n fà yín mọ́ra báyìí, ẹ jọ máa wá sọ̀rọ̀ nísọ bí ẹni pé àbí wọ́n rí nǹkan kankan tí wọ́n ń pàtàkì lára yín ni lọ́lọ́run sọ pé wa ibadu rahmani.
الذين يمشون على الأرض هونا
وإذا خاطبهم الجاهلون
جاهلون قالوا
سلاما.
Bẹ́ẹ̀ bá ti dọ́dọ̀ àgbà àfáà kan tó bá jẹ́ pé ti àwọn ẹlẹ́sìn ni tàwọn ní ti ojú ọ̀nà tọlọ́run ni, tẹ dọ́dọ̀ àfáà kan tó jẹ́ àgbà àfáà, tẹ wá ti rí nírìí pa pé Ìmú èèyàn lò ní mú bí ẹni pé ẹrú làwọn kan wọ́n wáyé ẹrú.
سلاما.
Tẹ bá ti rí bẹ́ẹ̀ yẹn tí mọ̀ báwọn yẹn àlùfáà ni wọ́n wọ iṣẹ́ àfáà.
يستقدمونك في لذات أنفسهم.
Àfáà gidi kò ní rí ẹnìkan pé ó wáyé ẹrú. Wọ́n ní waqad khalaqahum rabbuhum ahrara kayfa ittakhadhtumun nasa ubadan. Ẹ ṣe wá sọ àwọn èèyàn dẹrú. Waqad khalaqahum ahrara. Ọmọlábí Ọlọ́run dá wọn. Àwọn ẹni Ọlọ́run tá a wí, àwọn wòlíì Ọlọ́run, àwọn ànábì Ọlọ́run, wọ́n ní tó bá ṣe pọ́nà ń fi kágbéraga ó fi ṣoore ọ̀fẹ́fẹ́ nìkan kó lè máa mú lò ní àwọn ànábì àwọn wòlíì ní ò bá jẹ́. Bí a bá dọ́dọ̀ àwọn kan tán pé wòlíì làwọn, tẹ́ bá ti tó ti ń ṣèṣe tẹ́ ti rí nù ṣe sí pé òun ni ọmọ òun ni àbí ẹbí òun ni ará òun ni tó ti yí ẹ̀yin sọ́tọ̀, ẹ ti mọ̀ pé àáfàá tiẹ̀ àwọn àlùfáà ni ó kàn gbé iṣẹ́ lọ́wọ́ ni ó kọ́pì iṣẹ́ wọn máa ṣe bí ìṣe wọn ni kì í ṣàwọn. Torí àwọn ẹni tá a wí láwọn ẹni Ọlọ́run tó yẹ pé Ọlọ́run yọ́nú sí ìtẹríba lára wọn, fa alsọ́kù bìlà ardi hududahum.
فألصقوا بالأرض قدودهم
Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ wọn bí wọ́n bá sùn, wọ́n fi parí wọn, wọ́n fi lélẹ̀ náà ni.
وعفروا بالتراب وجوههم
Wàáfàrù fìtúrábì wujuhahum, wọn a máa dojúbolẹ̀ fọlọ́run ọba ni wọn tiẹ̀ nífẹ̀ẹ́ kéèyàn mọ̀ pé ní Ọlọ́run làwọn, wòlíì Ọlọ́run làwọn.
وخفضوا أجنحتهم للمؤمنين.
Wàháfàdù ajnihatahum lil mu'minin, wọ́n kú lórí ilẹ̀ o, àmọ́ wọ́n wọ́n ni o, wọ́n kú o, wọ́n wọ́n ni o. Tó yẹ pé ń gbẹ bá dọ́dọ̀ wọn báyìí, ẹ máa wò pa pé àbẹ́yìn náà jẹ́ nǹkan ni, ẹ máa wò pé àbí wọ́n rí nǹkan kan lára yín ni, inú tí inú máa dùn síra yín, ẹ ní kúrò lọ́dọ̀ wọn kínú yín ó bàjẹ́.
ما شاء الله.
Torí wọ́n ṣe é níṣe pé tí wọn náà ní fílì pé àbí mi náà jẹ́ nǹkan ni wọ́n fi ń pàtàkì mi ni, àbí àbọ̀lọ̀ sóore kan fèmí náà ni, ìdùnnú ló bá kúrò lọ́dọ̀ wọn tàwa dán tẹkún.
كالنجم لا للناظر على صفحات الماء وهو رفيع. ولا تك كالدخان يعلو بنفسه ألا إلى طبقات الجو وهو وديع.
Wàlá tẹkún ká dùnkà alóbìnà fúnṣe ìlà tábàkọ́ àwàdí ìlà tọ́bàkọ́ tìlíjáwé wà wàdí.
إلى طبقات الجو وهو وديع.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Alhamdulillahi rabbil alamin.
الله أكبر الله.